QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ ṣé o, ẹ kú fẹ́ akínpẹ́ tó kú àmójúbà iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, torí pé tí n bá sọ pé iléeṣẹ́ tiwa nìkan ni à ń parọ́ tanra wa jẹ́ ní o. Iléeṣẹ́ QH Radio àti QHTV nǹkan kan náà la méjèèjì. Accra la wà ní orílẹ̀-èdè Ghana, níbi tá a wà tó jẹ́ pé àní jẹ́ kí tí yín ó di rárá rárá bó ti wulẹ̀ kó mọ. Bá a bá ṣe gbọ́ òun la ṣe sọ, àní sọ tá a bá rí ní tí ò bá yẹ ká sọ àní sọ, àní bá àyàn lórúkọ jẹ́. Ṣùgbọ́n àìbá àyàn lórúkọ jẹ́ ìyẹn ò sọ pé ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìdí nìyẹn tá a tó fi kí gbogbo ẹ̀yin ojúlówó fáǹsì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ wa jẹ yín lógún, ẹ̀yin tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ wa, a kí yín o wípé ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa, Ọlọ́run á bá wa fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á bá wa ṣe mọ̀ pé business tiwa là ń ṣe yìí, ọ̀rọ̀ la gbé dání, ọ̀rọ̀ là ń tà, tàbí kí n pè ní ẹjọ́. Tá a bá ti gbé ẹjọ́ dé, ó ti dóúnjẹ fún etí gbogbo ẹ̀yin olólùgbọ́ wa. Ẹ̀yin lè ń bá wa ná ọjà tá à ń tà. Ká dáná, kéèyàn dáná kó rẹ́ni bàjẹ́, òré ńlá ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Tá a bá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá gbọ́, kò sí ní tá a fẹ́ ṣe o. Ṣùgbọ́n nítorí pé à ń sọ tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́, à ń gbé wá ẹ̀ dẹ̀ ń gbà á. Àgàgà gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa ṣíà ẹ̀, tó jẹ́ pé tẹ́ bá ti pàdé program Quadri Hamzat, ẹ máa ń bá wa ṣíà ẹ̀. I really appreciate yín o, I dey cherish yín gan. A dúpẹ́ lọ yín, ojú òní tì yín, ẹ kú àdúró tì. Ọlọ́run wà nípa náà fẹ́, a mọ rírì bára wa ṣe. Quadri Hamzat òun ló kọ mi. Ṣùgbọ́n kó tó nípa àlọ́, ẹ má gbàgbé wípé àwọn information méjì kan wà tí mo máa ń mú wá fún yín lọ́wọ́ bẹ̀rẹ̀. A sọ̀rọ̀ Aisha Buhari ń jò ní ilẹ̀kùn, àwọn èèyàn faraya ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ṣètò tán, kò ju ọjọ́ kẹta sígbà yẹn la bá gbọ́ pé ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Aisha Buhari, wọ́n ní màmá mà tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní màmá bẹ àwọn ọmọ Nàìjíríà gan, ọ̀rọ̀ pọ̀, gbogbo ẹ̀ ló wà níbi tá a máa jíṣẹ́ fún yín. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa tẹ̀lé wa, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé láti lọ subscribe sí orí YouTube channel wa tuntun. Ṣé ẹ mọ̀ pé mò ń tẹnumọ́ kinní kan fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, orí channel tuntun yẹn lẹ́ẹ̀tì máa gbọ́ jù. La fi dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube channel tuntun tá a ṣe dálẹ̀ yẹn, a dúpẹ́ lọ yín o. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, in fact àti ẹ̀ mọ̀ pé ẹ̀yin èèyàn nífẹ̀ẹ́ wa tó bẹ́ẹ̀, torí ẹ̀yin èèyàn ti subscribe sórí ẹ̀ gan. A tó wá rọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti subscribe sórí YouTube channel tuntun wa yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ sórí YouTube bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí láti lè máa gbádùn gbogbo àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan. Ẹ bá wa kọjá lọ sórí YouTube, ẹ lọ search fún orúkọ YouTube wa tuntun, QH Media TV. Òun lórúkọ YouTube channel wa tuntun o.
QH Media TV òun lórúkọ YouTube channel wa tuntun. Ẹ lọ bá wa search fún lórí YouTube, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí ẹ̀, kẹ́ wá click notification button tó wà lórí fóònù yín yẹn, ẹ lè máa rí àwọn fídíò wa tá a bá ti drop ẹ̀ síbẹ̀. Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti subscribe sórí YouTube channel wa yẹn. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, àwa bẹ̀ yín pé kẹ́ ẹ lè túbọ̀ máa gbádùn àwọn information, especially lórí ètò current affairs, ọ̀rọ̀ tó ń lọ eléyìí tá a máa gbé wá fún yín lórí ìkànnì QH TV tẹ́ ti ń wò wáyìí, kẹ́ ẹ lè máa gbádùn jù bẹ́ẹ̀ lọ lórí QH Media TV, torí ibẹ̀ lẹ́ẹ̀ ti máa gbọ́ wa jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ lọ bá wa subscribe sórí channel wa tuntun QH Media TV. Ẹ ṣé o. Tẹ́ bá ti search fún lórí YouTube QH Media TV, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button, ó parí. Lẹ́yìn ìgbà náà, ẹ já fẹsẹ̀ kan ìyàsọ́dọ̀ iléeṣẹ́ tó ṣùgbọ̀wé ètò, iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA Apps, àwọn tó ti ń gbọ́ wa ti pẹ́, wọ́n ti mọ̀ pé níléeṣẹ́ OEA kò sí nǹkan kan tó ń ṣe ju pé n tó bá jẹ mọ́ àìsàn òun ni wọ́n ń dì pẹ̀lú. N tó bá jẹ mọ́ pé èèyàn bá ń ṣàìsàn, ṣé ẹ mọ̀ pé àìsàn inú ara ló ń gbé? Ẹ má gọra yín o, ẹ dẹ̀ má bora yín mọ́lé. Ẹ ní láti care fún health yín because health is wealth. Ìlera lògùn ọ̀rọ̀. Tẹ bá wá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn, tára ẹ̀ ò yá, ó lè jáyà àwọn arúgbó, ó lè jágbàlagbà, ó lè jọkùnrin, ó lè jọbìnrin, ó lè jọmọdé, ó lè jágbàlagbà, ó lè jẹ́ ọkọ ẹ, ó lè jọkọ, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ anybody. Ṣé ẹni tẹ bá ti ṣàkíyèsí pé ẹnìkan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn, àbí àrùn kan ń dà láàmú, àbí nǹkan kan ń dà láàmú nínú egungun àbí nínú ara, ohunkóhun tí ò bá jẹ́ tó bá ti jẹ́ àìsàn, ẹ lọ máa ra gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Àwọn èèyàn ti patronize wọn jìnnà all over the world. Inú mi dẹ̀ dùn pé àwọn fans wa wọ́n believe nínú Quadri Hamzat, wọ́n ń bá wọn rajà. Àmẹ́yìn tẹ́ ẹ̀ bá tí patronize wọn, oògùn wọn ń ṣiṣẹ́ o. Àwọn herbal product tí wọ́n ń produce láti iléeṣẹ́ OEA ó ń ṣiṣẹ́ o. Tẹ́yìn náà bá wá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tára ẹ̀ ò yá, ẹnikẹ́ni tàbí àìsàn káìsàn, anything tó bá ti já àìsàn, ẹ lọ́ mọ́ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Mo máa play ìpolówó wọn fún yín sìn. Tẹ́ bá ti gbọ́ polówó tán, lẹ́yìn ìpolówó á wà fún yín ní phone number ọ̀gá àgbà tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ní iléeṣẹ́ yẹn. Ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ OEA wọ́n ní branches méjì, ìkan ní Spain, ìkan ní UK. Àmọ́ head office wọn tó ti ń produce gbogbo àwọn oògùn yẹn papọ̀, Ìjẹ̀bú Òde ló wà Nàìjíríà. Tí n bá ti play ìpolówó ìtàn, àwọn nọ́mbà kan bẹ níbi ìpolówó yẹn tí ọ́fíìsì wọn nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn tẹ́ bá gbọ́ tán, á wà fún yín ní phone number eléyìí tó jẹ́ pé ọ̀gá àgbà iléeṣẹ́ gangan ló máa gbé. Ẹ lè pè wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tẹ̀ ń kojú, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, tàbẹ́ tẹ́ fẹ́ ra oògùn fún, kẹ́ wá sọ kọ́ńtírì tẹ́ bá wà. Ó parí, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni o. Ẹ jágbọ́ polówó, ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn ó jẹ́ wọ́n lógún gan lè ṣe OEA.
Ẹ gba fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀ wípé Quadri Hamzat sọ fún yín pé kẹ́ ẹ pè wọ́n, ẹ wá ṣàlàyé irú, ẹ ṣàlàyé irú àìsàn tí ó bá ń fèsì yín tàbí ẹ tẹ́ fẹ́ ra oògùn wọn fún. Pábánbárì ẹ̀, wọ́n ń pe ọṣẹ kan lọ́ṣẹ Túdè, spiritual soap tó lágbára ni ọṣẹ Túdè náà ń pè é. Ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ tí Quadri Hamzat sọ̀rọ̀ ọṣẹ Túdè, ẹ wá bi wọ́n pé kánjọ iṣẹ́ wo ló ń ṣe, ẹ̀yin náà lè mọ̀ bóyá ẹ nídìí ọṣẹ Túdè yẹn. Very very powerful. Tẹ́ bá ti pè wọ́n, àìsàn tó bá ń ṣe yín, ẹ sọ fún wọn, ọ̀tọ̀ nìyẹn. Ẹ tún wá bi wọ́n léèrè ń pọ̀ ọṣẹ Túdè spiritual soap tó ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ lẹ́nu Quadri Hamzat, kẹ wá ní kánjọ iṣẹ́ wo lọ́ṣẹ Túdè ń ṣe. Ìyẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ̀yin náà nídìí ẹyọ kan bẹ́ẹ̀. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ yìí, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Nọ́mbà yẹn ẹ lè pè lórí direct, ẹ dẹ̀ lè pè lórí WhatsApp. Ẹ kú dédé àsìkò ìsà.
Àwa nìyẹn, olóòtú.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti fèsì yín ti wà registered all over the world.
Òdú ni wá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwa nù.
Akínpẹ̀ kú oríire. Abayín dúpẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ kí àwọn aráalé ká bẹ̀rẹ̀ ètò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wá, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di.
Àmín, àmín,
Gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá tó jẹ́ pé ẹ ń lo data yín, ẹ fi ń wò wá, ẹ rojú owó, ẹ ro gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. Lágbára Ọlọ́run, nílọ́po ìlọ́po lọ́nà 10, lọ́nà 20, lọ́nà 30 lọ́lọ́run máa fi rọ́pò fún yín lágbára Ọlọ́run.
àmín ooo,
Ẹ ṣe wá rí nínú oṣù tuntun yìí, nínú oṣù October tá a wà yìí, lágbára Ọlọ́run, bógo ṣe ń jẹ́ tọ́lọ́run sẹ́, àmàrítajé ṣe nínú oṣù yìí.
àmín,
Gbogbo kùdìẹ̀kudiẹ tó kù nílé ayé wa, Ọlọ́run máa bá wa ṣe.
àmín ooo.
Ibi tá a wá fèsì yìí tó jẹ́ pé àníṣe nínú oṣù yìí sẹ́, a máa méèkì ẹ̀ lágbára Ọlọ́run.
Tàdúà tàdúà lélẹ́yìí. Àmín.
Òdú gẹ́gẹ́ bí gbogbo yín ti mọ̀, òdú ni wá, àṣà ìmọ̀fólókò.
Fọlọ́kọ.
Babájídé ọmọ Balógun lèmi ń jẹ́. Èmi ni àbúrò yín o. Kò sẹ́ bí Alhaji ṣe sọ, kì í ṣe pé bóyá àmọ́ tán o, àmọ́ bó ṣe ń lọ, bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, bó ṣe ń jáde ní yàjóyàjó, bó ṣe ń ṣe àwa náà tó yẹ pé bá a ṣe gbọ́ pé ká wá express feelings wa pẹ̀lú gbogbo information tá a ti gather la ṣe ní kẹ́yìn èèyàn wa, kẹ́yìn fans wa tó yẹ pé ẹ̀yin ti QH Radio, QHTV, tó jẹ́ pé àsíá under àsíá kan náà ni wọ́n wà.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n Ká jẹ́ kẹ́yìn èèyàn ó mọ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, pé ká tètè gbé, ká tètè jẹ́ kí ẹ máa gbọ́ ní yàjóyàjó báyìí. Òun náà la gbé wá fún yín pé ẹ jẹ́ kí àwọn ti wá kọ́ má máa sọ pé ṣé ẹ ti gbọ́. Tó bá ti sọ pé ṣé ẹ ti gbọ́, ẹ̀yin máa ní à old story ni, àwa ti gbọ́, QH ti gbé sí wa létí.
Bẹ́ẹ̀ ni, a ti gbọ́ ní QHTV.
So àwọn la ṣe ní bá ṣe ń gbọ́ ká tètè máa jà fún yín.
Ká máa jà jùlẹ̀ bí àpò ẹ̀wà.
Bẹ́ẹ̀ ni, ká máa jálẹ̀ fún yín. So bó ṣe jẹ́ gangan nìyẹn.
Ok, ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní ọ̀rọ̀ ò fáriwo mọ́, ẹni tó gbẹ́yẹ létí bú ẹkún fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
DJ Babs ti sọ̀rọ̀ tó pọ̀. Ẹ wá jẹ́ abẹ́rẹ́ ètò, ká bẹ̀rẹ̀ nǹkan tá a gbé wa gan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ìyàwó Buhari, tàbí kí n sọ pọ́rọ̀ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun la gbé wá o.
Bẹ́ẹ̀ni.
Gbígbé tá a gbé wá, Àbú ìyàwó Buhari o, Àbú ìyàwó ààrẹ o.
Irọ́ o. Rárá.
Ṣùgbọ́n àwọn òótọ́ ọ̀rọ̀ kan tó wà nínú ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, nítorí pé màmá yìí náà sòótọ́ ọ̀rọ̀ làní ká yànnàná fún yín.
La ní ká yànnàná. Bẹ́ẹ̀ni.
Màmá gan fúnra wọn, àwa gan ò mọ̀ pé wọ́n lè sọ ọ̀rọ̀ yìí.
Bóyá wò ètò yìí.
DJ Babs, ẹ kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀.
Mo sọ pé wò ètò yìí. Màmá wa Aisha Buhari, òdú ni wọ́n ṣáà mọ̀ fọlọ́kọ. Gbogbo èèyàn pátápátá ló mọ̀ wọ́n. Ìyàwó tó bá ń sọ pé first lady Ìyàwó first man of the country nílùú Nàìjíríà ló jẹ́. So kò sẹ́ni tó máa gbọ́ Aisha Buhari tí wọ́n ní mọ ẹni èèyàn tí wọ́n jẹ́. Abiyamọ tòótọ́ ni wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé ibi tó lọ fi sí ó ṣe bákan, àmọ́ wọ́n sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ sọ ó dùn má wá nínú. Torí orí òótọ́ ọ̀rọ̀ ní QH Radio dúró lé. Orí òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni DJ Babs J náà wà. Ìgbà tí mo gbọ́ ohun tí wọ́n sọ, tí mo kà á, ó ṣe tó ó jẹ́ ní tó dùn mọ́ mi nínú lápá kan. Àmọ́ lẹ́lẹ́kejì, ó tún wá jẹ́ ní tó tún wá jẹ́ pé àwọn nǹkan kan wà tó yẹ kí á sọ̀rọ̀ lé lórí, because ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tí ro. Mi ò mọ̀ bí àgọ́ tí mo sọ ó yé yín Àlàjì.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Tó bá tá bá ṣe ń bètò lọ, a máa yé àwọn olùgbọ́ wa àti àwọn tí wọ́n ń wò wá, a máa yé wọn dáadáa.
A máa yé wọn
dáadáa.
A máa yé wọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń sọ̀rọ̀ pé ìyàwó ààrẹ Muhammadu Buhari, ọ̀rọ̀ tí wọ́n sọ lásìkò tí òmìnira Nàìjíríà wáyé, òun ni pé wọ́n ní àwọn tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
wípé àwọn mọ̀ pé ọ̀rọ̀ èdùn bí ó ṣe lẹ́nu ọlọ́rọ̀. Ìyàwó Buhari ni mo tọrọ àforíjì fún ìyà àti ìṣẹ́ tó ń bá àwọn ọmọ Nàìjíríà fínra.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Aisha Buhari ló sọ bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ lérò yìí.
Ẹ ṣé olóòtú Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín. Aisha Buhari, wọ́n mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ń jìyà. Ìyà yìí dẹ̀ pọ̀ débi wípé tá bá ní ká wò ó dà pé Nàìjíríà ní maybe second or third tá bá ní ká wo GDP wa láti ibi tí wọ́n ti ń ṣe, like látìgbà tí ààrẹ tó ti gba àsíá, tó ti gba mantu ẹlẹ́ẹ̀kejì, pé wọ́n sún wọn yín ẹlẹ́ẹ̀kejì, Nàìjíríà ní the worst country tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, number 3 la gbé in Africa. Tá bá jẹ́ number 1 gan West Africa, bí èmi ṣe ń wò. Àwọn ìlú kéréje kéréje wà ń bẹ̀ o, wọn ò mú wọn tó jẹ́ West Africa, but number 1 ní West Africa pé ìyà ń jẹ àwọn ọmọ ènìyàn, Nàìjíríà ní number 1 ní West Africa. Pé ẹkọ́nọ́mì wa ò dáa. Ká padà sórí nǹkan tí ìyá wa Aisha Buhari sọ, òótọ́ ọ̀rọ̀ ni Alhaji, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ tí wọ́n ò parọ́ rárá, because lẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari, ẹnì kejì tá a tún máa sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé tọ́jọ́ ń sùn tọ́jọ́ ń jí, òun ni ìyàwó ààrẹ. Ìyàwó ààrẹ náà dẹ̀ dàbí ààrẹ náà ni fún àwọn obìnrin, gẹ́gẹ́ bí ààrẹ Muhammadu Buhari ṣe jẹ́ olórí fún àwọn ọkùnrin, fún gbogbo èèyàn pátápátá o, but pé àwọn ọkùnrin, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa mú Muhammadu Buhari. Pé ní èèyàn kejì tó máa mọ ti fún tẹ̀dọ̀ Nàìjíríà nítapá tóbìnrin tó bá ní kó nọwọ́, òun ni Aisha Buhari, ìyá wa o.
Ok.
So àwọn gan fúnra wọn, wọ́n mọ̀ pé ọkọ wọn, wọn ò gbìyànjú àtọ̀, wọn ò ṣe gbogbo ohun tí wọ́n promise pátápátá kọ́ ni wọ́n ò ṣe one and one third ń tọ́ sọ.
Ok.
Wọ́n dẹ̀ mọ̀ pé ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù ní Nàìjíríà.
Ok.
Tó dẹ̀ jẹ́ wípé N tí wọ́n promise ọmọ Nàìjíríà kọ́ nìyẹn, because kò sẹ́ni tó máa gbọ́n pé Muhammadu Buhari máa sọ wípé ìyà máa jẹ yín gbà tí ń bá wọlé tó máa dìbò fún Buhari. Láéláé. Wọ́n promise wọn pé ìgbà tí wọ́n máa dẹ̀ wá tó máa tẹ́ wa lọ́rùn
Ìyẹn nígbà tí campaign lọ.
nígbà tí campaign lọ o. Àmọ́ nígbà tó wá yánsìn, ìlú ti yí, orin ti ṣéǹjì. So ìyàwó ààrẹ tó jáde wípé àwọn mọ̀ wípé n tí àwọn sọ kọ́ ló ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà.
Now ẹ jẹ́ ká wá tú dé sàlẹ̀, ẹ jẹ́ á tú dé sàlẹ̀. Ìyẹn ló jẹ́ headline. Wọ́n ní ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aisha Buhari, wọ́n ló mà ti tọrọ àforíjìn lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fún ìyà àti ìṣẹ́ tó ń bá àwọn ọmọ Nàìjíríà fínra lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Ǹjẹ́ tíyàwó, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó gan máa ń cover ọkọ ẹ̀. Àwọn kan sọ pé ṣó wá yẹ kí ìyàwó ààrẹ wá jáde kó condemn sí ọkọ ẹ̀? Ẹ gbọ́,
Ṣẹ́rí, àwọn nǹkan kan máa ń débi, ó máa ń débi gbì gbì tí mo dẹ̀ sọ yẹn ni pé ó máa ń débi gbì.
ó máa ń débi gbì.
Òun ní pé tó bá tó stage kan, àwọn nǹkan kan wà wọn ò lè cover ẹ̀ mọ́. Ó dàbí kí n ṣe example pé èèyàn dé eku mọ́lé ni, bó pẹ́ bóyá ẹ lè dé mọ́lé mọ́ tó òórùn ẹ̀ bá gbalé kan. Ẹ̀yin fúnra yín náà lè máa lọ bí tẹ́ ẹ dé mọ́, tẹ́ ẹ máa wú jáde pé òórùn yìí ó ká màmá jẹ́ ń gbé jáde. Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí,
Ok.
because wọ́n ti cover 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 cover. Wọ́n rí pé irọ́ kì í ṣe nǹkan táwọn lè cover mọ́. Wọn ò lè support ọkọ wọn, because tọ́ba náà wọ́n support ọkọ wọn, definitely inú wọn dùn sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo bọ́yẹn ń gbéyàn pa, gbogbo bọ́yẹn ń jíyàn gbé, tó ń béèrè ransom, tó ń ṣe gbogbo ẹ̀. Á jẹ́ pé ìyàwó yẹn náà support ọkọ ẹ̀ nìyẹn.
Pé tírú ìyàwó bẹ́ẹ̀ bá sóòótọ́ rọ̀,
Tí yóò bá sóòótọ́ ọ̀rọ̀,
á jẹ́ pé
ó support.
gbogbo ìwà insecurity.
Bẹ́ẹ̀ ni. So
Tọ́lọ́pọ̀lọpọ̀ yẹn ló sọ pé Aisha Buhari mọ̀ jójú ọkọ ẹ̀.
ikọ̀ òjòjò ọkọ ẹ̀.
Ìròyìn náà tó wá tẹ̀wájú, wọ́n ní ìyàwó ààrẹ náà sọ̀rọ̀ yìí láti ṣe ayẹyẹ àyájọ́ òmìnira tí wọ́n ṣe kọjá Nàìjíríà fún ọdún eléyìí tó ń lọ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Lásìkò tíyàwó Buhari ń sọ̀rọ̀ l'Àbújá, Aisha Buhari ní bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba ààrẹ Buhari kò múnádóko tó bó ti yẹ,
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
òun fi àsìkò yìí tọrọ àforíjìn lọ́wọ́ àwọn èèyàn láti dáríjì àwọn. Ọ̀rọ̀ rí.
Ẹ wọ́n ti mọ̀ pé àwọn ṣe èèyàn lọ́pọ̀lọpọ̀, wọ́n ti ṣe gbogbo ọmọ Nàìjíríà, àmọ́ àwọn òótọ́ kan wà tí wọn ò tí ì sọ jáde fún ọmọ Nàìjíríà.
Àwọn òótọ́ kan ń bẹ.
Àwọn òótọ́ kan wà tí wọn ò tí ì sọ jáde fún àwọn ọmọ Nàìjíríà, because àwọn náà mọ̀ pé ìyà Nàìjíríà, èyí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ó lè débi pé àwọn gan ò lè jókòó sí Nàìjíríà. Ṣé Nàìjíríà dùn ní ìyàwó president gba Dubai lọ?
Ẹ̀dùn o, ọ̀rọ̀ tí Dubai tẹ́ tó sọ yìí ó tún yani lẹ́nu o.
Bẹ́ẹ̀ ni Alhaji, ìyàwó president ò sí lù láti bí oṣù bíi mélòó kan, láti bí tí ó bá ti bí oṣù 6 sóṣù 7 ń sìn, ibẹ̀ lọ́lọ́ jókòó sí, Dubai lọ́lọ́ jókòó sí,
Dubai ni.
Dubai lọ́lọ́ jókòó sí. Ṣé wọ́n ní àjò ò lè dùn kó nírè má relé? Ṣé lọ́dọ̀ tiwọn, ilé tiwọn tí ó dùn làwọn fẹ́ padà sí? Òun ló jẹ́ kó kúrò nílé pé ilé tàwọn ò dùn, ó bẹ́tà káwọn lọ jókòó sájò. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ó láwọn ọ̀rọ̀ kan tó lọ nígbà kan
Ok.
tó lọ, ó dẹ̀ lọ, ọ̀rọ̀ yẹn lọ fà. Òun ni mo ṣe máa rọ Ìyá wa Aisha Buhari pé kó jáde, kó sọ̀rọ̀, kó sọ òtítọ́ ọ̀rọ̀ jáde, because ó ní àwọn nǹkan kan tí wọ́n sì ń bò.
Ó láwọn nǹkan kan tẹ́ ẹ rò pé wọ́n sì ń bò.
Bẹ́ẹ̀ ni, ó láwọn nǹkan kan tó sì ń bò. A dẹ̀ máa fẹ́ kó jáde, kó sọ̀rọ̀, kó jẹ́ ká mọ irú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Aso Rock yẹn.
Ah, ọ̀rọ̀ ńlá rẹ tó sọ yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ wá gbé ọ̀rọ̀ tí ẹ wá sọ yẹn, ẹ jẹ́ á gbé tán. Ẹ jẹ́ á gbé tán.
Bẹ́ẹ̀ ni, Àlàyé.
Ẹ̀yìn màmá wa sọ̀rọ̀ lọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n ní lẹ́yìn ẹ̀rí pé ibi tán sọ̀rọ̀ rí lókè, wọ́n l'Aisha Buhari sọ pé bó tilẹ̀ jẹ́ pé ìjọba ààrẹ Buhari kò múnádóko tó bó ti yẹ, òun fi àsìkò yìí tọrọ àforíjìn lọ́wọ́ àwọn èèyàn láti dáríjì àwọn. Òkè ǹjẹ́ kí wàá lọ́nà àbáyọ? Mọ̀mọ́ ní ẹ gbàdúrà kí àlàáfíà jọba ní ètò ìdìbò ọdún 2023. Ọ̀rọ̀ nìyẹn o.
Alhaji, kí àlàáfíà kó jọba.
Inú ètò ìdìbò ọdún 20.
Ta ló sọ fún wọn pé àlàáfíà ò ní jọba? Òun ni mo ṣe sọ wípé kó jáde, kó sọ̀rọ̀ ní tí wọ́n bá mọ̀, because ó ní àwọn nǹkan kan tó sì ń bò lábẹ́lẹ̀.
Àárín yìí ni mo wá fẹ́ tí ọ̀fẹ́ yé mi dáadáa o. Ẹ ló láwọn nǹkan kan.
Òun ní àwọn nǹkan kan tí wọ́n ń bò mọ́lẹ̀ tí wọ́n dẹ̀ mọ̀, tí wọ́n ò dẹ̀ fẹ́, tí wọ́n ò fẹ́. Àwọn tí wọ́n sọ pé yẹn ó yẹ kó máa cover, ìyá yìí ti rí pé òun ti cover so many things. Ẹ jẹ́ ká fojú wò, ká kọ́kọ́ mu níbi nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ jáde ńgbà yẹn pé tí Nnamdi Kanu tó jáde
Ok.
tó sọ̀rọ̀, tó ní ẹni tó wà ń bẹ̀ ń sìn kì í ṣe Buhari táwa mọ̀.
Ìyẹn nígbà tí tán sọ ń gbà yẹn àbí?
Tó sọ ń gbà yẹn ń pé ẹni tá a mọ̀ yìí o, ẹni tó wà ń bẹ̀ ń sìn yìí o, kì í ṣe Muhammadu Buhari tá a mọ̀.
Ok.
Kí ló lè mú ìyàwó kó kúrò nílé, kó lọ jókòó sí ìlú míì fún bí oṣù 6, oṣù 7, oṣù 8, oṣù 9, oṣù 10?
Ìyẹn lọ̀rọ̀ Dubai tẹ̀ ń sọ yẹn.
Òun lọ̀rọ̀ Dubai tá à ń sọ.
Ok.
Òun ló jẹ́ kí, òun ni mo fi sọ wípé ìyá Aisha Buhari ó ní nǹkan kan tó ní láti jáde wá sọ fún wa.
Ah,
Because kò possible kò jẹ́ pé ọkọ ẹ̀ ló wà ńbẹ̀ kó wá fọkọ ẹ̀ lẹ̀ fún bí oṣù 7, oṣù 8.
ọ̀rọ̀ ńlá rè. But àwọn olóṣèlú sọ pé ọkọ ẹ̀ ló wà ń bẹ̀.
Àwọn olóṣèlú onírọ́ ni wọ́n, àtúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n.
Àtúrọ́tà.
Òun ni wọ́n. Wọ́n máa rí funfun báyìí, wọ́n á dẹ̀ sọ fún yín pé red ni.
Ah,
White lọ rí o, tí gbogbo èèyàn dẹ̀ rí pé white ni, àmọ́ politician máa sọ fún yín pé red ni tó wà ńbẹ̀ yẹn sẹ̀.
ah, pẹ̀lú pé ó jẹ́ white.
Pẹ̀lú pé ó jẹ́ white.
Ẹ jẹ́ wá tú ọ̀rọ̀ yìí ká tú dé sàlẹ̀. Wọ́n ní ìyàwó ààrẹ ó rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣiṣẹ́ pọ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà lè lọ síwájú. Gbogbo wa lórí bí owó Nàìjíríà ṣe dẹnu kọlẹ̀ tí kò sì sí owó jaburata fún àwọn aráàlú. Ìyàwó ààrẹ gan ló mọ̀ ń sọ̀rọ̀.
Kò sówó jaburata, bọ̀ owó jaburata wà fún wọn láti lọ Dubai, láti lọ jókòó sí Dubai, kó máa náwó Nàìjíríà.
Eléyìí tó mú kí ìṣòro dé bá ètò ẹ̀kọ́, ìlera, ìgbáyégbádùn gbogbo àwọn èèyàn ní Nàìjíríà.
Okay.
Eléyìí kọ mí lóminú tí mo sì tọrọ àforíjì lọ́wọ́ aráàlú. Mo rọ àwọn èèyàn láti gbàdúà fún ètò ìdìbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀ kí àlàáfíà jọba káàkiri orílẹ̀-èdè Nàìjíríà.
Yeah. Òótọ́ ni, a fẹ́ kí gbogbo wa, kí gbogbo nǹkan lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Àmọ́ dìgbà tó bá jáde, tó bá sòótọ́ fún wa, mo sì ń emphasize lórí ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Kódà mo sì ń rororororo.
Because tó bá sọ fún wa wípé kí ló lè ṣẹlẹ̀ kíyàwó gan, kíyàwó kúrò nílé fún ọkọ, Ká tiẹ̀ gbé kúrò pé bóyá jẹ́ ẹni téèyàn mọ̀, pé wọ́n jẹ́ popular person téèyàn mọ̀ káàkiri. On the normal norms pé ọkọ àtìyàwó wà nílé.
Gẹ́gẹ́ bí ọkọ láyà.
Lọ́kọláya.
Ok.
Ìyàwó wa ní òun lọ, òun fẹ́ lọ ṣe nǹkan o, ó dẹ̀ gbéra, ó lọ bẹ̀, ó lọ ìlú míì, ó dẹ̀ lọ jókòó síbẹ̀ oṣù kan, oṣù 2, oṣù 3, oṣù 4, oṣù 5, 6, 7, 8. Definitely there is something behind it tí wọ́n sọ fún wa. Kó jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ tó padà sórí ọ̀rọ̀ yẹn.
Torí Aisha Buhari ló máa jẹ́ ká mọ̀ bóyá òótọ́ ni pé Buhari ló wà ń bẹ̀ o, àbí Jubril tó ń pariwo pé Jubril, Jubril, Jubril ni. Then gbogbo tó bẹ́ẹ̀ ni gbogbo tó dẹ̀ ń fà pé àwọn mọ̀ pé nǹkan ò lọ déédéé.
Lórí ọ̀rọ̀ Buhari. Ah, ó tiẹ̀ yà mí lẹ́nu pé àṣìyàwó ààrẹ náà tiẹ̀ mọ̀.
Àti ẹ̀dúpẹ́ pé wọ́n jáde, wọ́n sòótọ́ wọ́n sòótọ́ ọ̀rọ̀, wọ́n jáde tán, wọ́n sòótọ́ ọ̀rọ̀.
Torí wọ́n tiẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ká má parọ́ o. Ìyàwó ààrẹ sòótọ́ o.
Àmọ́ kó sọ òótọ́ yẹn, kó sọ ọ́ délẹ̀. Òun ni ìyànjú tá à ń gbà wọ́n báyìí sìn. Kó sọ òótọ́ yẹn délẹ̀ pé sẹ́rẹ́ni tó wà ń bẹ̀ lóòótọ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ rè. Àmọ́ tí wọn ò bá sọ títí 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 tí táṣìírí wọn bá fi tú, kọ́ ẹ̀ kọ́ máa lẹ̀ wọ́n lóko pagbẹ̀yìn ni o.
Àmọ́ àwọn èèyàn sọ pé, àbí ẹ̀dẹ̀ títí pé àwọn olóṣèlú ẹ ti ní tán máa sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú sọ pé Buhari ló wà l'Aso Rock.
Ní tó máa sọ.
Àwọn èèyàn kan sọ pé Jubril ní, but ìròyìn tá à ń gbọ́ ni pé wọ́n ní Buhari ló wà ń bẹ̀. Wọ́n ní but bóyá torí pé bàbá ti dàgbà.
Oh, bàbá wo ló dàgbà? Bàbá mọ̀ pé òun àwọn dàgbà, wọn ò ṣe retire. So that's just it. Àwọn àṣírí, àwọn ìmọ́lẹ̀ kan wà tó yẹ kí ìyàwó ààrẹ jáde kó tàn fún wa, kó jẹ́ ká mọ̀.
Wọ́n ní bá
Torí ọkọ wọn gangan kọ́ là ń rí yìí. Ẹni tó ṣe ìlérí fún wa kọ́ là ń rí yìí. Àmọ́ ṣe ti mọ̀ pé àwọn olóṣèlú wa, wọ́n ní oríṣiríṣi géèmù lọ́wọ́.
Wọ́n lóríṣiríṣi game.
Wọ́n ní oríṣiríṣi géèmù lọ́wọ́. Òun ni ìyá ìfi lọ jókòó síbi tó jókòó sí. Because a gbọ́ nígbà kan pé wọ́n ní ẹ̀mí àwọn òde níbi táwọn wà ní Aso Rock táwọn wà yẹn. That was way back then.
Ok.
Lọ́ fi gbà wọ́n láyè pé kó jáde. Wọ́n dẹ̀ jáde. Wọ́n rí bí Nàìjíríà ṣe rí. Wọ́n rí pé kì í ṣe n tí ó jẹ́ tó tẹ̀ yẹ kí ọmọ ènìyàn máa pass through làwọn ọmọ Nàìjíríà ń pass through yẹn.
Ah.
Kọ́lọ̀ ń kó wa yọ lọ́wọ́ amúnisìn ni. Torí kì í ṣe nǹkan tí kì í ṣe tó dùn mọ́yàn nú. Ìyàwó ààrẹ fúnra rẹ̀ náà mọ̀ wípé kò ń ṣe ìdùnnú pé ó yẹ kí ọmọ Nàìjíríà kan máa jó kó máa yọ̀ ni. Àmọ́ kì í ṣe ìlú tó jẹ́ pé èèyàn lè fọwọ́ sọ̀yà pé inú mi dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìyàwó ààrẹ wọ́n sòótọ́ ọ̀rọ̀ o.
Ó sọ̀tọ̀ ọ̀rọ̀.
Ìyàwó ààrẹ sòótọ́ ọ̀rọ̀ o. Kódà wọ́n ní bákan náà ni wọ́n sọ pé kí òpin lè dé bá ọ̀rọ̀ ètò ààbò tó dẹnu kọlẹ̀. Ìyàwó ààrẹ gan sọ pé ètò ààbò yẹn, ìyẹn ò tiẹ̀ ní àní-àní ní Nàìjíríà. Wọ́n ní àwọn aráàlú gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà. Ẹ gbọ́,
Ọmọ ológun ta ló ń ṣiṣẹ́ fún? Federal náà kọ́ ló ń ṣiṣẹ́ fún ni.
ṣe ìyẹn àwọn ọmọ ológun?
Àwọn ọmọ ológun fúnra wọn. Bu police o, bu sójà o, ààrẹ náà ló ń ṣiṣẹ́ fún.
Ah,
So kò sí bó ṣe lè jẹ́. The best thing ni wípé kó jáde kó sọ òótọ́ ọ̀rọ̀ fún wa. Kó jẹ́ ká mọ ohun tó ń lọ lábẹ́lẹ̀. Nítorí ìgbà tó jáde tó sọ ọ̀rọ̀ yìí, mo rí pé ó dàbí pé wọ́n ti cover ọ̀rọ̀ yẹn kọjá bó ṣe yẹ. Wọ́n ti cover ọ̀rọ̀ yẹn ju bó ṣe yẹ lọ. So the best thing is to come out and tell the people what is really going on, ní tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ gangan, kó jẹ́ ká mọ̀.
ṣé pé bóyá ó ní nǹkan míì?
Ó ní nǹkan míì tí ìyàwó ààrẹ máa tó fẹ́ sọ. Ẹ dẹ̀ ní pé mo sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fún wọn nígbà díẹ̀ síwájú.
Ṣé èsì pé bóyá kàn take advantage pé òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí?
Alhaji, ṣẹ́rí ọ̀rọ̀ tó bá ń gbéyàn nínú, Téèyàn bá ń pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ, tó ń pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ, tó bá tó time kan téèyàn fọ́ táwọn tí ò yá àwọn èèyàn gẹ́gẹ́ bí pé bí mo ṣe ń fọ́ yìí, ó yẹ káwọn èèyàn ti kó ti yá àwọn èèyàn. Tó bá tó time kan, ọ̀rọ̀ yẹn á jáde nínú èèyàn pé no, n tí mò ń sọ gangan lélẹ̀. Àìsóòótọ́, àwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ ni.
Àìwí síbẹ̀ kà kú síbẹ̀.
So when the time comes, ìyàwó ààrẹ máa sòótọ́ ọ̀rọ̀, but kọ́ má wàá jẹ́ kó pẹ́, kọ́ lè tètè káwọn èèyàn lè tètè gbé gbèsè tó tọ́ àti tó yẹ.
Kán má jẹ́ kó pẹ́.
Kọ́ má jẹ́ kó pẹ́ rárá.
Ok, ọ̀rọ̀ yìí yé mi. Àwa jẹ́ pé ẹjẹ́ á fi ọ̀rọ̀ ìyàwó ààrẹ ìkáfi kẹ́kọ̀ọ́. Ìmọ̀ràn wo la wá lè fún gbogbo àwọn tó jẹ́ àwọn olóṣèlú tó jẹ́ pé bí Nàìjíríà ṣe le tó, ǹjẹ́ ìpọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn tó jẹ́ pé wọ́n ń jẹ nídìí òṣèlú, wọ́n sì tún sọ fún wa pé Nàìjíríà dáa, ilẹ̀ tí ń sàn fún wàrà àti oyin ni.
Bẹ́ẹ̀ni. Gbogbo èmi ò níyànjú kan tèmi fẹ́ gbà wọ́n, torí wọ́n ń parọ́ ni. Ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin, ṣáwọn lè gbàdúrà, ṣáwọn lè gba àdúrà pé bí Nàìjíríà ṣe rí káyé àwọn rí bẹ́ẹ̀? Ń gbé gbogbo ala ń lọ lu òyìnbó la rí gbogbo ẹ̀, irú nǹkan báyìí wù mí, irú ìgbésí ayé báyìí ni mo fẹ́ máa gbé ní. Àdúrà kan nìyẹn lọ́tọ̀. Ká wá padà sí Nàìjíríà pé ìgbésí ayé Nàìjíríà máa wù mí o. Ṣọ́ lè gbàdúrà bẹ́ẹ̀ pé kí gbogbo àrọ́mọdọ́mọ wọn kó máa pass through nǹkan tí Nàìjíríà ń pass through, táwọn ọmọ mẹ̀kúnnù tó ń pass through?
Kò sẹ́ni tó lè gbàdúrà rú ẹ̀ o.
Kò sẹ́ni tó lè gbàdúrà bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó lè gbàdúrà rú ẹ̀.
Àmọ́ ibi tá ti máa mọ̀ wípé irọ́ wọn pọ̀ nìyẹn, wọ́n ń pa irọ́ fún wa ni.
Tó pẹ̀lú bí tọ́rọ̀ wa lọ yìí, àwọn obìnrin pọ̀ tó jẹ́ ìyàwó àwọn olóṣèlú, ìyàwó àwọn governors wà ń bẹ̀, ìyàwó àwọn senators wà ń bẹ̀, ìyàwó àwọn House of Rep wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹnìkan kan ò ní pé ṣáà lè sọ pé ká gbóríyìn fún ìyàwó ààrẹ pé ó tiẹ̀ sọ òótọ́. Tọ́rẹ́ lómi kọ́kọ́ rẹ̀ máa já olè báyìí, á tún máa sọ pé my husband is the best.
Bẹ́ẹ̀ni, sẹ́rí ẹ kò sí. Mo gbọ́njú mọ̀ nǹkan kan, wọ́n ní gbogbo ohun tí èèyàn bá ń ṣe kéèyàn máa fi wọn ìyàwó èèyàn.
Gbogbo ohun téèyàn bá ń ṣe kó jẹ́ kí ìyàwó ẹ̀ máa mọ̀.
Bẹ́ẹ̀ni, nítorí tí wàhálà bẹ́ẹ̀ bá máa jáde, kíyàwó kó lè mọ ohun tó fẹ́ sọ.
Okay.
Òun ni iṣu tó wà nílẹ̀ yìí. Àwọn òṣèlú yẹn wọ́n ti jẹ́ káwọn ìyàwó wọn mọ n tó ń lọ.
Ó yé mi dáadáa.
Báyìí ni báyìí ni, má wàá tú mi sí, má wàá kó mi síta. Kí ni bó ṣe ń lọ bó ṣe ń lọ lélẹ̀.
Bó ṣe ń lọ rèé, bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé.
Àwọn ìyàwó wọ́n mọ̀ pé tí gbogbo ẹ̀ bá yíjú, orí àwọn àtàwọn ọmọ náà ni ló máa yí lé lórí. Wọn ò dẹ̀ ní fẹ́ kí ọmọ àtàwọn náà jìyà.
Wọn ò ní fẹ́.
So àwọn náà máa máa support ni. But ìyàwó ààrẹ ti jẹ́ ká mọ̀ pé ìlú yìí ò rọgbọ,
Wọ́n sọ̀rọ̀ o.
ìlú yìí ò rọgbọ, Aláàjì.
Ah,
Inú àwọn èèyàn ò dùn.
ó wá jọ mí lójú pé bí ìyàwó ààrẹ ṣe lè sọ̀rọ̀ yẹn tán kíní yẹn,
Òun la fi ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n bọ́ta, wọ́n wà bold, wọ́n jáde, wọ́n sòótọ́ ọ̀rọ̀.
torí
Àmọ́ tó bá jẹ́ pé bóyá ń tà ń sọ, bóyá ń kà á gẹ́gẹ́ bí àwáwí nǹkan kan, kọ́ wá wọlé padà, kọ́ lọ sínú Aso Rock yẹn, kọ́ lọ bọ́kọ wọn, kọ́ bá ọkọ wọn sọ̀rọ̀, kọ́ bá ọkọ wọn sọ̀rọ̀ pé kọ́ bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀.
ẹ ṣé òótọ́ ọ̀rọ̀ tó bá tiẹ̀ wá sọ yẹn, ṣé a lè sọ pé ó sì bá?
At least wọ́n ní òòrùn tó wà lókè yìí ó taṣọ ọgbẹ́.
Ok.
At least tí changes bá wá wà láti sìn yìí lọ, èèyàn máa mọ̀ pé wọ́n ti ṣe ìwọ̀n tó wọ́n ti ṣe wọ́n lè ṣe.
Wọ́n ti ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe. Ok.
Tí insecurity bá di ohun tí wọ́n rí solution sí léni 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 sọ́la, ẹ̀rí bí Nàìjíríà ṣe máa rí.
Àti pé àwọn gan tiẹ̀ máa gba yìí kúrò lórí ipò.
That is it.
Àmọ́ ẹja fi yòókù ọ̀wọ́ lọ.
Ẹja fi ìkú ọwọ́ Ọlọ́run.
Ẹ Alájí, ẹ má ní ká máa fi sọ́wọ́ Ọlọ́run, ká máa fi sọ́wọ́ Ọlọ́run.
Kí á ti àwa wí.
Lóòótọ́ a fi sọ́wọ́ Ọlọ́run, bọ̀ àwọn èèyàn náà, ẹ jẹ́ ká jà fún nǹkan tó jẹ́ tiwa.
Ká jà fún tó jẹ́ tiwa.
Ọlọ́run ti fún wa lágbára already. Ẹ jẹ́ ká jà fún tó jẹ́ ẹ̀tọ́ wa.
Ok.
Ẹ má yẹ ká máa da gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run gan, Ọlọ́run má yẹ ká fi nǹkan, ká máa fi gbogbo nǹkan sọ Ọlọ́run.
A jẹ́ pé ká má A jẹ́ pé ká má gọra wa.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò tí àwọn èèyàn gbọ́dọ̀ gọra wọn ní ẹ wà yìí.
Òun ni tọ́wà yìí.
Àsìkò táwọn olóṣèlú máa ń lòyìn bí ẹrú lẹ wà yìí.
Lẹ́wà yìí.
Àsìkò tí pé búrẹ́dì àti mílò ni wọ́n fi tàn yín.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á wá bá yín jókòó, wọ́n á wá bá yín jàgbàdo nú ṣọ́ọ̀bù. Ìgbà yẹn lọ́ máa rí èèyàn kan tó nídìí ẹ̀pù, wọ́n á ṣe é.
Àwọn help tí ò dénú wọn.
Tí yóò dénú wọn.
Ẹ jẹ́ àmọ́ lọ Lady J Babs, ẹ̀yin èèyàn àtúpàdé tó bá di lọ́la. Ẹ dágbére fáwọn tó ń fẹ́ yín.
Ẹ̀yin olólùfẹ́ wa, olólùfẹ́ QH Radio, QH TV káàkiri gbogbo àgbáyé. Ọ̀rọ̀ tiwa, a sọ pé èèyàn kan bàjẹ́, a sọ pé èèyàn kan ló ṣe ní tí ò dáa, àmọ́ n tó ń jáde làwa wá yànnàná fún yín.
Ẹ rí i pé ọ̀rọ̀ tíyàwó ààrẹ sọ làwa náà sọ̀rọ̀ lé lórí pé kájọ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyàwó ààrẹ try o, wọ́n gbìyànjú because
Wà láìtàláì ká má tiẹ̀ parọ́. A sọ pé ẹlòmíì kọ́kọ́ ẹ̀ máa ṣe bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, a máa lọ́kọ òun ló dájú ni.
bẹ́ẹ̀ ni, a máa support. Bẹ́ẹ̀ ni,
Ìyàwó ààrẹ gbìyànjú tó ẹ dágbó.
a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ìyàwó ààrẹ, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn, gbogbo ojú tó wò wá, gbogbo etí tó gbọ́ wá.
Adúpẹ́ lọ ìyàwó ààrẹ. Ìjà mọ̀ lọ́lé. Àbí
Lágbára Ọlọ́run ní ọ̀la, àwa yìí náà la máa máa wá, ẹ̀yin la máa dé bá ní gbogbo ìgbà lójoojúmọ́.
bẹ́ẹ̀ ni a tún pàdé. Bẹ́ẹ̀ ni ẹ̀yin yìí láàdẹ̀ máa bá. Ẹ ṣé o.
Babájídé ọmọ Balógun lèmi ń jẹ́, èmi tí gbogbo èèyàn ti mọ̀ sí DJ Babs J.
DJ Babs J. Tó ẹ̀yin yẹn wa, mo sọ fún yín pé ọpẹ́ ló yẹ yín, ọpẹ́ ló dẹ̀ tọ́ sí yín. Ẹ ṣé gan o, àdúpẹ́ nítorí pé ẹ ń fi ìfẹ́ ẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà. Àwa náà dẹ̀ ṣèlérí fún yín pé àníjà yín tàn mọ́. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. Ẹgbẹ́ wa, QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.